Àìsẹ̀rú nǹkan mi o yàtọ̀ sí Allah. A kì í ṣẹrú nǹkan mi yàtọ̀ sí Allah. Nǹkan mi tó lè máa rò pọ̀ jẹ́rú fún yàtọ̀ sí Allah tó ń lọ dọ̀. Am khuliqu min ghayri shay. Ṣé nǹkan asán lásán ló dá yín ni? Am humul khaliqun. Àbẹ́yìn gan lẹ dára yín, àbẹ́yìn lẹ dá gbogbo nǹkan. Am khalaqu samawati wal ard. Sẹ́yìn lẹ dá sánmà méjèèjì àti ilẹ̀ méjèèjì ni? Bal la yuqinun. Ẹ̀ ní àmàdájú. Ọwọ́ ní ẹrú ẹ̀mí ni ọ, kí lẹ̀mí náà? Kí lẹ̀mí tí wọ́n jẹ́rú fún olódò? Ẹ̀mí ń ọlọ́dára rẹ̀, ẹ̀mí ń tó ń lọ dá gbogbo nǹkan. Ta ló dẹ́mi? Allah. Torí ẹ̀tọ́ ọba ti kọ̀ láti jẹ ẹrú sìn fún Allah, ntòlúwa dá lọ́padà máa sìn, ó di ọ̀sẹ̀ bọ̀.